Kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò àwòlọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ní ìpalẹ̀mọ́ fún ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON tí yóò máa wáyé lọ́dún tó ń bọ̀ lórílẹ̀‐èdè Ivory Coast, agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn àná fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Nàìjíríà Mutiu Adépọ̀jù ló ti na ọwọ́ àwọn orílẹ̀‐èdè bíi Nàìjíríà, Egypt àti Senegal lọ́wọ́ sókè gẹ́gẹ́ bí àwọn orílẹ̀-èdè tí yóò máa rí ọwọ́ mú níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON, ìdíje tí yóò máa bẹ̀rẹ̀ nínú oṣù kínní ọdún tó ń bọ̀ wọ oṣù kejì ọdún tó ń bọ̀. Mutiu Adépọ̀jù sọ di mímọ̀ fún iléeṣẹ́ ìwé ìròyìn kan pé àwọn orílẹ̀-èdè tó pọ̀ ni wọn yóò máa kópa níbi ìdíje náà, ṣùgbọ́n àwọn orílẹ̀-èdè bíi Nàìjíríà, Egypt àti Senegal ni wọn yóò máa rí ọwọ́ mú jù, àti pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ní ohun àmúyẹ láti dé ìpele àṣekágbá final pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ní lọ́wọ́ yìí. Agbábọ́ọ̀lù àná Mutiu Adépọ̀jù, ẹni ọdún 52, ló kó ipa pàtàkì fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà láti dé ìpele àṣekágbá ti ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON ti ọdún 1995 tó wáyé lórílẹ̀-èdè Tunisia. Ọdún díẹ̀ lẹ́yìn ìgbà náà ni Mutiu Adépọ̀jù fi ẹ̀yìn tì lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Bí ẹ kò bá gbàgbé, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ni wọ́n ti kó pọ̀ sínú ìsọ̀rí kan náà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Equatorial Guinea, Guinea-Bissau àti orílẹ̀-èdè olùgbàlejò. Super Eagles ni wọn yóò máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ wọn àkọ́kọ́ pẹ̀lú orílẹ̀-èdè Equatorial Guinea ní ọjọ́ 13 oṣù kínní ọdún tó ń bọ̀. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen Victor Boniface ló ti fi àkọsílẹ̀ tuntun lélẹ̀ lórílẹ̀-èdè Germany látàrí bó ṣe gba àmì ẹ̀yẹ rookie fún ti oṣù kejìlá, èyí tó túmọ̀ sí pé ó ti gba àmì ẹ̀yẹ náà fún oṣù 5 ọ̀tọ̀ọ̀tọ̀. Agbábọ́ọ̀lù Victor Boniface, ẹni ọdún 22, ló ti ń dábí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Bayer Leverkusen látìgbà tó ti dá ẹsẹ̀ wọnú ikọ̀ agbábọ́ọ̀lù náà látinú ikọ̀ agbábọ́ọ̀lù Union St. Gilloise ní orílẹ̀-èdè Belgium. Bákan náà, nínú oṣù yìí ni Victor Boniface ló ti gbá góòlù 3 wọlé tó fi mọ́ ìrànlọ́wọ́ 2 lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Bayer Leverkusen. Victor Boniface ló ti wá ní àkọsílẹ̀ góòlù 9 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 15 ti ìdíje líìgì orílẹ̀-èdè Germany, ìyẹn German Bundesliga. Bákan náà ní ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen ti dúró ṣinṣin sí ipò kíní lórí tábìlì ìdíje líìgì orílẹ̀-èdè Germany lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ 16 tí wọ́n ti gbá sẹ́yìn. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Xavi Hernandez, ló ti bu ẹnu àtẹ́ lu àwọn agbábọ́ọ̀lù rẹ̀ látàrí bí wọ́n ṣe gbá bọ́ọ̀lù sí lánàá nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Almeria. Ó ní ìṣọwọ́ bí wọ́n ṣe gbá bọ́ọ̀lù náà ni kò jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ tirẹ̀, bó tilẹ̀ jẹ́ pé wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-2 ní alẹ́ àná níbi ìdíje líìgì orílẹ̀-èdè Spain, ìyẹn Spanish La Liga. Níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà láti rí balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona Sergi Roberto, ẹni tó gbá góòlù 2 wọlé. Bákan náà ni agbábọ́ọ̀lù Rafinha gbá góòlù kan wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Bákan náà ni ikọ̀ agbábọ́ọ̀lù Almeria rí ọwọ́ mú nígbà tí wọ́n gbá góòlù 2 wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà láti rí pé ìfẹsẹ̀wọnsẹ̀ náà yọrí sí àmì ayò 3-2. Akọ́nimọ̀ọ́gbá Xavi Hernandez ló ti wá sọ di mímọ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà pé àwọn agbábọ́ọ̀lù rẹ̀ kò ní ẹ̀mí àṣeyọrí tó jẹ́ ojúlówó bíi ti ọdún tó kọjá, àti pé àfojúsùn wọn ní sáà yìí ló ti sọnù. Lákòótán, ó ní ó bà ní kò tí ì bàjẹ́ ni àwọn yóò fi ọ̀rọ̀ náà ṣe nígbà tí ìrètí sì wà fún òun àti àwọn ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ láti rí ọwọ́ mú ní sáà yìí. Ọ̀rọ̀.
Àwọn ọ̀rọ̀ aáwọ̀ láàárín ikọ̀ agbábọ́ọ̀lù Juventus àti agbábọ́ọ̀lù ògo àgbáyé Cristiano Ronaldo, èyí tó ti wà ní ilé ẹjọ́ láti oṣù kẹfà ọdún yìí, ni yóò máa tẹ̀síwájú wọ inú ọdún tuntun, àti pé ìgbésẹ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Juventus tí wọ́n kọ̀ láti san owó oṣù fún ikọ̀ agbábọ́ọ̀lù Cristiano Ronaldo lásìkò ọ̀rọ̀ àjàkálẹ̀ àrùn COVID-19 ló mú ọ̀rọ̀ náà dé ilé ẹjọ́. Agbábọ́ọ̀lù Cristiano Ronaldo ló wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Juventus lọ sí ilé ẹjọ́ nínú oṣù kẹfà látàrí bí wọ́n ṣe kọ̀ láti san owó rẹ̀ nígbà ayé àjàkálẹ̀ àrùn COVID-19 nínú ikọ̀ agbábọ́ọ̀lù Juventus. Ẹjọ́ yìí ló ti wà ní ilé ẹjọ́ fún oṣù 6 báyìí, níbàámu bí àwọn tí ọ̀rọ̀ náà kàn bí wọ́n ṣe wà ní ilé ẹjọ́ lánàá láti máa tẹ̀síwájú lórí ẹjọ́ náà wọ ọdún tó ń bọ̀. Ìròyìn eré ìdárayá sọ di mímọ̀ lórí ọ̀rọ̀ náà pé ikọ̀ agbábọ́ọ̀lù Juventus tọ́ka ọ̀rọ̀ pé Cristiano Ronaldo ọmọ orílẹ̀-èdè Portugal ló tún owó náà kéde lásìkò tó fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United nínú oṣù kẹjọ ọdún 2021. Wọ́n ní àwọn kò sì tí ì ṣetán láti san owó náà fún Cristiano Ronaldo. Lákòótán, ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ ti ìdíje ife ẹ̀yẹ Carabao Cup ló ti wá sí ìdádúró lánàá lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù West Ham pẹ̀lú àmì ayò 5-1 lórí pápá ìṣeré Anfield. Bákan náà, ṣáájú ni àwọn ikọ̀ agbábọ́ọ̀lù bíi Middlesbrough, Fulham àti Chelsea ló ti pèrègìdè fún ìpele tó kàn, ìyẹn ìpele semi-final ti ìdíje Carabao Cup. Ní alẹ́ àná ni wọ́n gbé àbájáde ìyíkoto fún ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final jáde, níbi tá a ti máa rí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea àti ikọ̀ agbábọ́ọ̀lù Middlesbrough tí wọ́n yóò máa kojú ara wọn, nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham ní ìpele tó kàn níbi ìdíje ife ẹ̀yẹ Carabao Cup. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé abala àkọ́kọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni yóò máa wáyé ní ọjọ́ kẹjọ oṣù kínní ọdún tó ń bọ̀, nígbà tí abala kejì ìfẹsẹ̀wọnsẹ̀ náà yóò máa wáyé lọ́jọ́ 22 oṣù kínní ọdún 2024. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé, kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Àsìkò ìpalẹ̀mọ́ ọdún, ire ire kàbìtì.